Ẹ̀rín màámi sì ń pa mí. Wọ́n sì ń jẹ́rìí mi láì tí kú mi. Wọ́n ní ẹ̀hún ọmọ àwọn o. Wọ́n sọ fún gbogbo àwọn ará church, ọmọ àwọn o, virgin ni o, kò tí ì mọ ọkùnrin o, kò tí ì ṣègbà o, kò tí ì ṣàwo o. Lémi tó jẹ́ pé tí n bá gbóko mú, tí n bá gbóko mú, ah, tó jẹ́ pé èmi gbogbo àwọn pastor church wa lílá ni. Gbogbo àwọn ọmọ onílù church wa lílá ni. Gbogbo wọn wọ́n ti fẹ́ la mi tán. Ah, Ọlọ́run, Jésù dákun bá mi dáríjì màámi yìí o, torí pé wọ́n mọ ohun wọ́n ń ṣe ni o. Torí tí wọ́n bá mọ irú ọmọ táwọn bí ni wọ́n mọ̀ pé Ọlọ́run fọ́mọ àwọn lẹ́bùn, í sì ń pé káàkiri ni. Wọ́n ó ti mọ̀, wọn ò ní máa sọ wípé ẹ, ọmọ àwọn kíní kan, Ọlọ́run bá mi dáríjì wọn torí wọn mọ ohun wọ́n ń ṣe ni o. Bá mi dáríjì wọn mi tó jẹ́ pé, ah, tí n bá gbóko mú, ó kó dùn ká mọ́ parọ́, ó dùn ká mọ́ purọ́. Obìnrin wo ni ó sọ pé kọ́lọ́run yọ ọ̀rọ̀ kókó nínú ọ̀rọ̀ òun? Kò sí. Oko dùn, ó dùn. Wàláì, ah, ká ní mo bá mọ̀ ní bá ti bẹ̀rẹ̀ sí ní do tipẹ́, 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 tipẹ́. Ah, oko dùn, ah, oko dùn ọ̀pọ̀. Ah, mummy, Ọlọ́run ó bá mi dáríjì yín.